Bóyá Ọlọ́run á ṣe é. Tí babaláwo wo onílù àti eégún tó mọ́ wọn lójú tó ń bá tiẹ̀ lọ, tí inú tún bí onílù tó tún yìlù padà tó ń béèrè lọ́wọ́ eégún pé ẹni tó lóò fẹ́ pa, nígbà wo ló pa? Ẹni tó lóò fẹ́ pa, nígbà wo ló pa? Táwọn olómele ń dáhùn pé ẹni ará ọ̀run pa àpagbé ni, ẹni ará ọ̀run pa àpagbé ni. Tí orí eégún wá dìde jọ̀yìn nítorí gbogbo eléyìí lẹ́ẹ̀kan náà tó kó igi burúkú bo babaláwo. Bẹ́ẹ̀ ìwòrì kì í rẹ̀ kú o, eégún ò gbọ́dọ̀ ná babaláwo. Béégún bá na babaláwo, kí lewé kókò yìí ṣe ni? Ìpẹ̀rẹ̀pẹ̀ lewé kókò yìí ya, ìpẹ̀rẹ̀pẹ̀. Tí aṣọ bá wá bẹ̀rẹ̀ sí í ya mọ́ eégún tó na babaláwo yìí lára, tó di pé ará ọ̀run fẹ́ sọ̀rọ̀, tó jẹ́ ẹ̀jẹ̀ ló ń pọ̀ jáde lẹ́nu, àwọn onílù ni yóò kọ́kọ́ pa ìlú wọn mọ́ra, tí wọn yóò gbé e sábẹ́ agbádá, tí wọn yóò fògùnná, tí wọn yóò fẹsẹ̀ fẹ́. Táwọn atọ́kùn bá wá mú eégún lẹ́yìn tí wọ́n ń lọ bẹ babaláwo nílé ẹ̀ lálẹ́, àwọn onílù yìí ò ní bá a lọ o. Ohun tí Yorùbá ṣe ń pòwe nìyẹn pé àbánidá kò ní í bá ní débẹ̀, torí ó rọrùn fáwọn èèyàn láti máa ti ẹnìkan pé kó ṣe kinní kan, bó tiẹ̀ jẹ́ pé àwọn pàápàá ò jọ ṣe kinní náà nítorí wọ́n mọ̀ pé ewu wà níbẹ̀. Nígbà tí tọ̀hún bá ń ṣe, wọn yóò máa kì í, wọn yóò máa pè é lóríṣiríṣi orúkọ. Wọ́n lè ní òun ní òkiri ojúlé fìjà lọ, tàbí kí wọ́n ní òun ní paramọ́lẹ̀ tó kọ̀rọ̀ ìwọ̀sí, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àmọ́ nígbà tí kinní ọ̀hún bá yíwọ́, wọn yóò béèrè ẹni tó rán an níṣẹ́ bẹ́ẹ̀. Wọn yóò ní ó yẹ kóun náà ti mọ̀ tẹ́lẹ̀ pé ẹni tí wọ́n bá fi orí ẹ̀ fágbọn kì í dúró jẹ níbẹ̀. Tàbí kí wọ́n ní nígbà tí òun náà kò ní oògùn rìndọ̀rìndọ̀, kí ló ń lọ jẹ aáyán fún? Bí ilé ayé ti rí nìyẹn o. Àfàìmọ̀ ni kò ní jẹ́ ibi tí ọ̀rọ̀ ọkùnrin wọ́n ján wọ́n ján avẹnubebe tí wọ́n ń pè ní El-Rufai já sí báyìí rèé. Òun náà yóò ti mọ̀ pé ibi tí ọ̀rọ̀ yìí ń lọ báyìí, ọ̀rọ̀ náà ti fẹ́ di tòun nìkan. Ó dájú pé gbogbo ohun tó wà lọ́kàn El-Rufai tẹ́lẹ̀ ni pé bíjọba Tinubu bá fi lè mú òun pẹ́rẹ́, tí wọ́n bá ti òun mọ́lé ní ọjọ́ kan sí ọjọ́ kejì, ilẹ̀ yóò lànà, nǹkan yóò dàrú, àwọn Fúlàní àgbáyé yóò dìde, gbogbo ilẹ̀ Haúsá yóò máa hó gùdùgùdù, àwọn ADC yóò kó gbogbo ìlú jọ, wọn yóò sì yọ òun jáde kíákíá. Àmọ́ níṣe ni Nasiru El-Rufai ṣe bí ẹni pé òun kò mọ agbára ìjọba, tàbí kó jẹ́ ìfojúdi àti àìkààyàn sí tó ní fáwọn Tinubu náà le tó bẹ́ẹ̀ tí kò fi mọ̀ pé kò sẹ́nìkan tí lágbára ju ìjọba lọ, afẹ́ni tí wọn ò bá tí ì ṣetán láti mú. Àti pé òròmọdìyẹ ni ò mú àwòdì, ìyá ẹ̀ tó màṣá kò jẹ́rí ẹyẹ fín. Àwọn tí wọ́n bá mọ Tinubu àti òṣèlú ẹ̀ kò já ṣe ohun tí El-Rufai ń ṣe, nítorí yóò ká tọ̀hún kò bí ẹja gbígbẹ ni. El-Rufai yóò ti gbójúlé Àtíkù, yóò ní òun mọ David Mark, yóò ní Peter Obi yóò jà bí ọ̀rọ̀ bá dójú ẹ̀, yóò sì máa pariwo pé ọ̀rẹ́ òun ni Ràúfù Arẹ́gbẹ́ṣọlá í ṣe. Àmọ́ bó bá lo ọgbọ́n gidi ni, tó sì bójú wo ohun tó ń ṣẹlẹ̀ sí Arẹ́gbẹ́ṣọlá fúnra ẹ̀ báyìí, tó sì mọ irú ẹni tí Arẹ́gbẹ́ jẹ́ lẹ́yìn Tinubu tẹ́lẹ̀ nígbà kan, ìjímèrè ẹ̀ ìbá ṣọ́gígun, ìbá tí gun igi aládì, nítorí àgọ́ tó gbọ́n ṣáṣá lọ̀rọ̀ náà, ẹ̀bí títí pa ká má tí ì sọ olóbìrí po akágúlútú. Bó bá ṣe pé El-Rufai rántí pé Tinubu àti Àtíkù ni wọ́n jọ dá ẹgbẹ́ òṣèlú Action Congress sílẹ̀ ní 2006, tó bá sì rántí pé wọ́n ti jọ rìn dáadáa nídìí òṣèlú àti okòòwò yìí débi pé wọ́n máa àṣírí ara wọn, tó bá sì rí pé mọ̀jàmọ̀sá ni Àtíkù fi ń bá ìjọba Tinubu yìí jà, òun náà ìbá bẹ̀rù kó tó rálu ohun tó ń rálù yìí. Kò sì nítorí ọ̀rọ̀ òṣèlú rí ìjọba Tinubu fín pẹ̀lú èrò pé kí ni wọ́n fẹ́ ṣe tàbí kí ni wọ́n lè ṣe. Ní báyìí lójoojúmọ́ ni wọ́n ń kí ọrùn El-Rufai bọ inú okùn tí òun fúnra ẹ̀ ti kẹ́ sílẹ̀, tí kò sì sí bó ti lè yọ àfi tí ìjọba fúnra ẹ̀ bá ronú láti yọ ọ́. Kò sì sí iyọ̀kan níbẹ̀ ju pé kí wọ́n fojú fo àwọn ohun tí kò bófin mu tóun pàápàá ṣe yìí náà lọ. Àkọ́kọ́ ni pé kì í ṣe ohun tó bá òfin mu kí ẹni tó ṣe ìjọba ìpínlẹ̀ tàbí ibikíbi ní Nàìjíríà kó owó jẹ. Lóòótọ́ gbogbo àwọn olóṣèlú wa ló ń ṣe bẹ́ẹ̀ o, àmọ́ kò sí olóṣèlú tí kó owó jẹ tán tí yóò wá dúró gangan sí ìjọba tó wà lórí àlééfà lọ́rùn, tí yóò fi ìjọba náà sílẹ̀, tí yóò wá máa bú olórí ìjọba.
Yàtọ̀ sí pé kinní náà jẹ́ àrífín àti ìwà àìkààyàn sí, ìwà táwọn olóṣèlú kórìíra láàrin ara wọn ni. Ẹni tó bá sì ń ṣe bẹ́ẹ̀, ohun tó ń sọ ni pé kò sóhunkóhun tí ẹni tó ń ṣèjọba náà lè fòun ṣe. Ohun tí El-Rufai ń ṣe nìyẹn. Bẹ́ẹ̀ ló ti fi hàn pé kì í ṣe Tinubu nìkan lòun kò ní ọ̀wọ̀ fún. Ẹnikẹ́ni tó bá ti ń ṣèjọba Nàìjíríà tí kì í bá ti ṣe òun tàbí kó jẹ́ wọ́n jọ ń ṣèjọba náà ni, àgàgà títọ̀hún kì í bá ṣe Haúsá tàbí Fúlàní. Ẹni tó kọ́kọ́ fẹ́ mú un fún irú ìwà bẹ́ẹ̀ ni Umaru Yar'Adua. Díẹ̀ ló kù kí wọ́n gbé e ní 2008 kó tó sá lọ. Àmọ́ ohun tí El-Rufai fojú Goodluck Jonathan rí nígbà tó ti ibi tó sá lọ dé ló ń lọ yẹn, tó gba ọ̀rọ̀ àwọn Fúlàní kan rí, tó ní gbogbo ohun tí Jonathan bá ṣe, àwọn Fúlàní ló ń ṣe é sí. Ó fẹ́ fìyà jẹ Fúlàní ni, gbogbo Fúlàní ayé ò gbọ́dọ̀ gbà fún. Ó sì pẹ̀lú ọ̀kan nínú àwọn tó fi ẹsẹ̀ àwọn afẹ̀míṣòfò wọ̀nyí rinlẹ̀ ní Nàìjíríà nípa sísọ pé Fúlàní ni wọ́n, Mùsùlùmí ni wọ́n, àwọn Jonathan ò gbọ́dọ̀ pa wọ́n, bí wọ́n bá pa wọ́n, Fúlàní ni wọ́n pa, ilẹ̀ Haúsá ni wọ́n gbógun tì, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ohun tí El-Rufai ṣe láti da ojú ìjọba Jonathan dé nígbà náà kò kéré rárá. Ó sì jọ pé lára ohun tó múra láti ṣe fún Tinubu àti ìjọba rẹ̀ náà rèé kó tó di pé kinní náà bù ú lọ́wọ́ báyìí. Ní báyìí o, ilé ẹjọ́ ti ní wọ́n tún lè ti El-Rufai mọ́lé, pé ó lè wà ní tìmọ́lé fún odidi ọ̀sẹ̀ 2 míì gbáko. Ìyẹn ni pé àwọn ICPC sì lè ti ọkùnrin náà mọ́lé láì tí ì gbé e wá sílé ẹjọ́. Wọ́n lọ síwájú adájọ́ Okechukwu John Akweke nílé ẹjọ́ magistrate ní Gwari, Àbújá ni. Níbẹ̀ ni wọ́n ti sọ pé àwọn ò tí ì bá ìwádìí àwọn débì kan lórí ọ̀rọ̀ El-Rufai, nítorí òun náà ò fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn bó ti yẹ. Báyìí ni adájọ́ náà fàṣẹ sí pé kí wọ́n tì í mọ́lé ọ̀sẹ̀ 2 bí wọ́n ti wí ní títí di ọjọ́ 19 oṣù kẹta yìí. Eléyìí ni pé kò sí ohun tí El-Rufai lè ṣe nínú ọgbà ẹ̀wọ̀n àwọn ICPC ni yóò wà títí tí wọn yóò fi ṣe ọdún ìtùnú ààwẹ̀ tó wọlé tán yìí. Bẹ́ẹ̀ ni kò sẹ́nìkan tí yóò fi ọkùnrin náà sílẹ̀ nítorí pé ó ń gbà àwẹ̀ tàbí pé àsìkò ọdún mùsùlùmí lọ̀rọ̀ ẹ̀ bọ́ sí. Òun ò sì rò rárá pé eléyìí lè ṣẹlẹ̀ sóhun o. Lára ohun tó rò tó fi ń gbónu jẹjẹ rèé tí kò sì fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn tí wọ́n ń ṣèwádìí ọ̀rọ̀ ẹ̀ gbogbo, tó ní òun kò lọ́rọ̀ kankan tí òun fẹ́ bá wọn sọ. Bẹ́ẹ̀ ni ẹjọ́ eléyìí kì í ṣe ẹjọ́ pé ó ń fi máṣíìnì gbọ́ ohun tí ààrẹ àti àwọn èèyàn ẹ̀ bá ń sọ o. Ẹjọ́ ìkówójẹ lásìkò tó ń ṣe gómìnà Kaduna ni. Yàtọ̀ sí ẹjọ́ pé kí wọ́n tì í mọ́lé yìí, lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ yìí kan náà ni wọ́n tún dá ẹjọ́ míì fún un níwájú adájọ́ Joyce Abdulmalik nìyẹn. Àwọn ICPC ni wọ́n gbé ẹjọ́ lọ síwájú adájọ́ náà, àmọ́ ọ̀tọ̀ lohun tí wọ́n ń béèrè níbẹ̀. Ohun tí wọ́n ń béèrè ni pé kí ilé ẹjọ́ fáwọn láṣẹ kí àwọn fi ẹ́ńjìnì yẹ gbogbo àwọn máṣíìnì tí àwọn rí kó jáde láti ilé El-Rufai wò nígbà tí àwọn lọ ṣáàjì ilé náà ní ọjọ́ 18 oṣù kejì 2026 yìí. Nígbà tí wọ́n fi lọ sílé yìí, wọ́n bá oríṣiríṣi àwọn máṣíìnì kan níbẹ̀ àti àwọn kọ̀ǹpútà kan àti àwọn tí wọ́n máa ń tọ́jú nǹkan oríṣiríṣi sí nínú. Ọ̀rọ̀ náà ìbá rọrùn fún ICPC bí El-Rufai bá fún wọn ní kọ́kọ́rọ́ tí wọ́n lè fi ṣí àwọn máṣíìnì yìí tàbí nọ́mbà kọ̀ǹpútà tí wọ́n ń pè ní password tí wọ́n lè fi wọnú wọn. Àmọ́ El-Rufai kò fún wọn. Lóòótọ́ sì làwọn ICPC kó àwọn máṣíìnì yìí kò lè wúlò kankan fún wọn torí wọn ò lè ṣí i. Ní báyìí, adájọ́ Joyce Abdulmalik ti fàṣẹ sí kí wọ́n fi ẹ́ńjìnì alágbára míì ṣí gbogbo kinní náà. Lóòótọ́ ọ̀rọ̀ owó kíkó jẹ làwọn torí ẹ̀ lọ yẹ ilé El-Rufai wò. Àwọn máṣíìnì tí wọ́n rí níbẹ̀ yìí, àwọn tí wọ́n fi ń dá fóònù onífóònù ló wà nínú wọn. Ó sì ṣeé ṣe kó jẹ́ ohun tí ọkùnrin náà lò láti máa fi gbọ́ ọ̀rọ̀ tí Nuhu Ribadu àtàwọn míì bá sọ gẹ́gẹ́ bó ti wí nìyẹn. Ìtumọ̀ èyí ni pé bí wọ́n bá rí àwọn máṣíìnì náà ṣí, tó bá jẹ́ ohun tó wà nínú ẹ̀ kò dáa, tó jẹ́ èyí tó lòdì sófin ìjọba àpapọ̀ ni, àwọn DSS ni wọn yóò taari kinní náà sí. Nígbà náà ni ẹjọ́ míì yóò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ fún un. Bẹ́ẹ̀ ni ẹjọ́ yóò di méjì lọ́rùn ẹ̀, àwọn ẹjọ́ tí kò yá láti bọ́ nínú wọn fẹ́ nìkan. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ báyìí ó ń lọ sóṣù kan tí El-Rufai ti wà ní tìmọ́lé. Ẹni tó ti ń rò pé òun ò lè lo ọjọ́ kan lọ́gbà ẹ̀wọ̀n tó tún lérí pé Tinubu gan kò jẹ́ ní káwọn agbófinró kankan mú òun. Èyí tó wá ń yàyàn lẹ́nu ní ti àwọn ọ̀rẹ́ El-Rufai gbogbo, àwọn alátìlẹ́yìn ẹ̀, àwọn tí wọ́n jọ wà nínú ẹgbẹ́ ADC.
Àtíkù wà ní Umrah báyìí o, ó wà ní Mecca. Ó sì ṣeé ṣe kó jẹ́ àdúrà ni yóò máa fi ránṣẹ́ sí i lọ́gbà ẹ̀wọ̀n níbẹ̀. Peter Obi kò tiẹ̀ ṣe rárá bí ẹni pé òun mọ kinní kan nípa El-Rufai. Ọ̀nà bí yóò ti gba tíkẹ́ẹ̀tì ADC tí yóò fi dupò ààrẹ lòun wá ń tiẹ̀. Eré tó ń sá kiri nìyẹn. Ẹnìkan ò tilẹ̀ gbọ́ kinní kan lẹ́nu Ràúfù Arẹ́gbẹ́ṣọlá àti David Mark, àwọn akọ̀wé àti alága ẹgbẹ́ ADC wọn, lórí ọ̀rọ̀ El-Rufai. Bí wọ́n sì ti ń ṣe yìí àti wàhálà tó bá ẹgbẹ́ wọn lásìkò yìí, àfàìmọ̀ kó má jẹ́ wọ́n ti gbàgbé ọkùnrin náà sọ́dọ̀ àwọn Tinubu ni, tàbí kí wọ́n ní kí fúnra ẹ̀ máa rán ìṣòro tó bá a. Kò sẹ́nìkan tó lè sọ pé ibi tí àwọn ẹjọ́ El-Rufai yóò já sí rèé. Òun náà yóò sì ti rí i pé ó ṣòro fẹ́nìkan láti bá ìjọba jà, àti pé Tinubu tí òun mọ̀ tẹ́lẹ̀ kọ́ leléyìí, olórí ìjọba Nàìjíríà ni. Kò sẹ́nìkan tó mọ ohun tíjọba yóò ṣe fún o. Kò sì sẹ́nìkan tó lè sọ ohun tí yóò ṣẹlẹ̀ láàrin òun àti àwọn ẹgbẹ́ ADC nígbàkigbà tó bá jáde. Àmọ́ bó bá jẹ́ bí nǹkan ti wà yìí ni, ó dàbí ẹni orí yọ ó dilé ní kinní ọ̀hún dà mọ́ kálukú lọ́wọ́. Ẹyẹ pàápàá ò sọ fẹ́ yẹ pé òkú ń bọ̀. Àwọn Àtìkù ń ṣọdún nílé, El-Rufai ń ṣe tiẹ̀ lọ́gbà. Ń làwọn kan bá ń sọ pé àfàgò kẹ́yìn àparò ní El-Rufai fúnra ẹ̀ o, òun ojú wa lójú rí.
Máa create Awareness yẹn làwọn tó ti sùn á lè jí, lálẹ́ mọ ọmọ ẹni tá à ń ṣe, lálẹ́ gbọ́ àròjinlẹ̀, lálẹ́ tètè mọ bá ṣe máa sowọ́pọ̀ láti gba ìran wa kúrò lóko ẹrú. Wọ́n Nàìjíríà ò lè help o. Ẹ wo, I still stand on it. Odùduwà nation, no going back. Mi ní ẹ má bú mi, ẹ bú mi sí comment section. Àìmọye attack tá ti rí lẹ́nu ọjọ́ mẹ́ta kò káyé, kò sí tó fi ń ṣèyàn. Èmi stand on it wípé no going back, Odùduwà nation. Mo dúró sórí àpáta Kristi, Odùduwà nation yẹn, ilẹ̀ mìíràn iyọ̀ mi níní, because Nigeria ò lè help anybody. Nigeria ò lè sunwọ̀n mọ́. Nigeria ti tán, kásò tán, ó ti tán, ó ti lọ. So nítorí ìdí èyí, mo bẹ̀ gbogbo ẹ̀yin bàbá mi, ẹ̀yin bàbá mi, ẹ jẹ́ bá mi ṣí ètò yójú òní tiwa. Now let me now go back to my business. Mo ti polówó aṣọ, African food, gbogbo jẹ ilẹ̀ wa. Ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, àwọn ẹja ṣẹ̀ṣẹ̀ dé, but kò tí ì wọlé dé. Ṣáyé tí bá ti lè gbọ́ tó ti pè mí báyìí pé, "Hello, Lady K African Store, ọjà yìí ti dé, ẹ wá clear." Always happy. Mo dẹ̀ máa ṣàdúrà fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ kó ṣeé ṣe fún mi. Ẹ̀yin wo ni ẹ̀yin tẹ́ ẹ bá mi rajà ni? Tí bá kó síbi tẹ́ bá bá mi rà, kò sí nǹkan tí mo fẹ́ ṣe sí. Ẹ jẹ́ kọjá yẹn expire mọ́ mi gbà, ẹ jẹ́ kọjá bàjẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Àwọn ọmọ tí yín náà máa rí ṣe. Now, àwọn ẹja tuntun ti wà. Ẹja Thailand fish wa àti orí stock fish wa àti catfish wa. Catfish wa ti tán láti over a month. Orí panla tí bá wo inú ṣọ́ọ̀bù bẹ́ẹ̀, èyí tó máa kú bẹ́ẹ̀ bóyá ló máa ju bí four pack lọ. Àwọn oní $10 dẹ̀ ni, kò sí rẹpẹtẹ mọ́. Bíi tẹ̀ra stock fish lọ́tẹ̀ iná ó lójú tí mo ní kọ́ bá mi gbé wá, so mi ò sure bóyá ó dé. But Thailand fish wa, ẹ ti mo Thailand fish tí mo máa ń pariwo polówó all the time yẹn. Ṣé rí ẹja yẹn, tẹ bá gbọ́ hot cake, ó rèé nìkan ní sí, because ẹja tó dùn dáadáa ni Thailand fish, ó dùn. Ẹ wo gbé tí mo lòdù wọlé yẹn, bí ò ní parọ́ fún yín, bí ò ní ju just two pack, two pack báyìí ló ṣẹ́kù, two pack báyìí ló ṣẹ́kù níbi tẹ́ja yẹn tó ṣe kíni tó wà pàdé. Tó bá sọ pé kẹja gbẹ, ó gbẹ. Tó bá tún wá sọ̀rọ̀ dúdú, ó dùn. Tó bá tún wá sọ̀rọ̀ pé kẹja tún wú nínú ọbẹ̀, ẹ gbàgbé Thailand fish. Ẹja lẹ́ja yẹn, ẹ ẹja ni. Ẹjọ, ẹ má jẹ́ ká sọ nǹkan bí ẹja ni. So now Thailand fish ti dé padà báyìí sí, but for now I still have two pack. Èyí tó wá ti wá dé sílùú Canada, mi ti lè sọ pàtó máa deliver fún mi, mi ti lè sọ. So a máa ní Thailand fish títí dórí ẹja panla kíká, ó ti dé. Ẹja panla kíká ti dé, but kò tí wọnú store ìwá, but ó ti wà ní Canada. Ó ti pè mí pé ó ti dé Ontario. Ká ní ohun tí mo ní mọ́tò ni màá ti tẹ̀rọ lọ pápápápápá, màá ti lọ lódò ọjà mi. So mo ẹ̀ṣẹ̀ process ẹ̀ nìkan tó wá deliver fún mi. Tí bá dẹ̀ ní kí n lo normal cab tí mo tún máa lò, ó máa ń cost mi lówó gan, $200, $250 ló máa lọ fi bá mi load ẹrù. So mo bá gbà mí bẹ́ẹ̀, máa ní kọ́ process ẹ̀ fún mi. So process yẹn mi ní náà ju $150 lọ, but kò ní tètè dé, bí kò lo 4 days, 5 days nínú Canada, bí báyìí sí Canada. So bó ṣe jẹ́ nìyẹn. So ẹja lóríṣiríṣi ti wà, ẹja panla kíká ti wà. Ẹ̀yin tẹ́ bá nídìí panla kíká, ẹ tètè sọ fún mi sílẹ̀, so that tó bá ṣe wọlé dé báyìí, màá tètè pack tọ̀dọ̀ títí yìí, because èrò ti pọ̀, èrò ti pọ̀ láìpẹ́ máa ń béèrè ẹja panla kíká. Òun náà ló jẹ́ kí Gbé wọlé this time around. Lẹ́yìn tó bá ṣe wọlé náà, máa gbé wá sí online, everybody á rí i pé yes, ẹja ti dé. So ìyẹn bẹ́ẹ̀. Lẹ́yìn yàtọ̀ sí ẹja, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ àwọn rice ọ̀fadà, African food, irú, ẹ̀yin tẹ́ bá mi ra irú mi ó tẹ́ tún sọ fáwọn èèyàn pé ẹ lọ ra irú lọ́dọ̀ Lady K, ojú òní tì í. Ọjà wo tẹ̀lé rà lọ́wọ́ mi tẹ̀tẹ̀ kí n sọ fáwọn èèyàn bóyá lọ rà lọ́dọ̀ Lady K, ọdún ẹ̀ ni mo ti rà. Ojú òní tì í o. Tó bá yẹ pé ẹ ra ohun tí ò dà ní ẹ̀ ní sọ fáwọn èèyàn kan wá bá mi rà á. Títí lórí àwọn spiritual items tí mò ń tà, ẹ rí iṣẹ́ Ọlọ́run lẹ ṣe sọ fáwọn èèyàn pé ah, ọ̀rẹ́, nǹkan tó ń ṣe ìpele Lady K, ó máa fún ẹ lọ́ṣẹ́ arọ́bí, ọṣẹ ìṣẹ́gun, ọṣẹ àánú, ọṣẹ aṣínà ní agbára Ọlọ́run. Èmi kọ́ lẹ nígbàgbọ́ nù ẹ̀. Jésù, Jésù tí mò ń pè ní Jésù yóò wá ní bá mi dójú tì yín, á túbọ̀ máa jẹ́ fún yín, ẹ túbọ̀ máa ráàánú gbà. So gbogbo ẹ̀yin tẹ́ bá mi rajà, mo dúpẹ́ lọ́wọ́ yín o, ojú òní tì yín o. Gbogbo ẹ̀yin tẹ́ wá sí patronize Lady K, kí lẹ̀ dúró dè? Ẹ̀yin náà wá patronize mi, jẹ́ ìjọ Ọlọ́run lára yín. Gbogbo àwọn tó bá mi rajà, mo jọ Ọlọ́run lára wọn ni. So ẹ jẹ́ ìjọ Ọlọ́run lára ẹ̀yin náà, kẹ́yìn náà dẹ̀ tiẹ̀ kí ni kẹ́ túbọ̀ máa jọ Ọlọ́run sí. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ̀yin tẹ́ bá wá ní ìdáwó body cream tí ẹ fẹ́ fi maintain skin yín, kí skin yín kó jáde síta dáadáa, kó look fresh, kẹ́dà bí ọmọ tuntun, àbí èyí wá jẹ́ èèyàn dúdú, ẹ ní the cream black and shine. Oh my God, black and shine tó jẹ́ pé dúdú yíyẹ báyìí, ó máa ṣe kí ni, ó máa gbá skin, wọ́n á máa fi dúdú yíyẹ tọrọ. Ẹ̀yin tẹ́ bá jẹ́ èèyàn dúdú, tẹ́ ní the cream tẹ́ fẹ́ fi maintain black yíyẹ, ẹ pè mí, ó wà available, àtọ̀ṣe ẹ̀wẹ̀. Ẹ̀yin tó bá lè jẹ́ téèyàn pupa lẹ fẹ́, ẹ pè mí, ó wà available. Ẹ̀yin tẹ́ bá ní dark knuckle, dark knuckle cream mi tẹ̀ ti fẹ́ tó ìṣọwọ́ tó fi bò ó. Àwọn tí mi tẹ̀ polówó fún online tó walk into my store, kódà àwọn cream kan mo ní bíbá tó yẹ pé mi kò mọ̀ pé ó ṣiṣẹ́ tó yẹ, àwọn èèyàn wọlé wá. They are not my ọmọ ìlú o. Wọ́n wọlé wá, "Do you have so cream?" Tí bá ti ní yes, wọ́n ní, "Yes, I need this cream." Màá máa fọwọ́ wá wọn lẹ́nu wò, "Since when have you been using it? How good it is?" Lọ́wọ́ sọ fún mi pé ah, pé tó bá jẹ́ tìyẹn ni, forget, this is the best cream. Wow. So ẹ̀yin tẹ́ bá ní àwọn cream bẹ́ẹ̀, ó jẹ́ kébì gan kí n tún mọ àwọn cream àti oil tí mo tún lè bá introduce báwọn èèyàn pé ẹ lọ gbọ́ṣẹ́ wò. Different different people wọ́n patronize. Ghana wọ ṣọ́ọ̀bù mi, àwọn Zimbabwe wọ ṣọ́ọ̀bù mi, àwọn South Africa wọ ṣọ́ọ̀bù mi, àwọn Jamaica wọ bí rajà, different different country, títí lórí Tanzania wọ́n wọ bíbá ìrajà. Àwọn yẹn ti yapa ní àgbègbè mi yìí. Àwọn Tanzania wọ́n pọ̀ gan ládùúgbò gan, àti Jamaica wọ́n máa wọ bí gan. So ẹ̀yin tẹ́ wá jẹ́ ti tèmi, ẹ̀yin náà patronize mi, bá mi rajà, ojú òní tì yín lágbára Ọlọ́run. Sẹ́ni tí tẹ́ bá ti fẹ́, ẹ pè Lady K Ìfẹ́ Olúwaṣọ. Títí dórí òróró, òróró wà ní Lady K store, epo pupa wà bíbà. Kí lẹ fẹ́ tẹ̀lé rí bíbà? Very soon sì máa tún polówó àwọn ọjà míì fún yín. Táwọn ọjà ìjà yẹn bá dé, àwọn ọjà míì tún máa bọ̀ tó yẹ pé àtìtà nínú store rí for the first time. Èmi làwọn alum. Ẹ̀yin tẹ́ bá nídìí obì, ẹ nídìí orógbó, ẹ nídìí ata àjọsìn, atare, ẹ̀ẹ́ garlic pepper, àbí kí ló máa ń pè, atare, ẹ nídìí ẹ nídìí alum, gbogbo ẹ̀ ó ṣe kí ni, ó ń bọ̀ very soon. Sí oògùn èfún náà, ẹ máa rí oògùn èfún náà bọ̀ lọ́nà. Ìyẹn ò tí dé Canada, ó bọ̀ lọ́nà. Ẹ̀yin tẹ́ bá nídìí àdì, ó dà ìpàdé wà ní ọjà tó dé ọkọ̀ jẹ́ pé next one mi ti lè sọ gbogbo àwọn ọjà tó dé tọ́nà, mi ti lè sọ. So àwọn nǹkan tẹ́ bá fẹ́, ẹ pé Lady K, ó wà ní Lady K Africa Store. Any country tẹ́ bá wá wà, èmi Àyọ̀ká bá yín send ẹ̀ síbẹ̀, ẹ̀ dẹ̀ máa rí nǹkan yín gbà pẹ̀lú ayọ̀ àti ìdùnnú tí ò ní àní àní nínú. Ẹ̀yin tẹ́ bá wà l'Amẹ́ríkà, tẹ́ bá bá mi rajà, ẹ̀ ní sanwó shipping. Anybody láti another country ló máa sanwó shipping. Owó shipping yẹn náà kò dẹ̀ gara because àti register, so máa fún wa ní discount tá bá ti gbé, tí bá ti gbé ọjà lọ. Ẹ̀yin tẹ́ fẹ́ràn àwọn kan tẹ́ fi ṣe, ẹ̀yin mummy mi tẹ́ ní àwọn wig, ó dùn mí pé mi ò ráyè polówó àwọn wig lẹ́nujọ́ mẹ́ta. Mo láwọn ṣùkú, ah, àwọn wig ṣùkú lóríṣiríṣi, àwọn tí ò tún ṣe ṣùkú tó tún jẹ́ àwọn all back. Ẹ jẹ́ fún yín ní sample kí sáré display rẹ̀ fún yín. Ẹ wo wig yapa. Ẹ bá ń gbà kàkà tó gbogbo ẹ̀yin big big mummy, ẹ̀yin big big mummy, ẹ jẹ́ sáré fi díẹ̀ wọ̀nyí, ẹ bá mi ṣí ẹ jọ. Ẹ wo wig yìí, mo ní black. Ẹ o, gbogbo ẹ̀yin màámi, ẹ wo, ẹ kàn ra máa dé ní bẹ́ẹ̀ yẹn ṣe rí lélẹ̀, iwájú ẹ̀ lélẹ̀. Ṣẹ́ ti rí? Ẹ ti rí irú kí net sí, ẹ lè trim ẹ ọkẹṣẹ sínú. Irú èmi sí, gbogbo àwọn net wig mi, mo ṣe máa ń ká nǹkan mi sínú lélẹ̀. Ṣẹ́ ti rí báyìí? Kò ní ṣòmọ̀. Ṣẹ́ ti rí mo ṣe máa ń ṣe gbogbo wig mi? Wig tí mo trim mi ìròbó jẹ́ ẹyọ kan lọ àbí méjì, òun ni máa ṣe sínú ni. Mo láwọn fine fine wig. Ṣé rí wig eléyìí báyìí sí? Mo ní gold colour ẹ̀, this one is wine. Mo tún ní black ẹ̀ náà. Yàtọ̀ sí ìwé lè, Àwọn ṣùkú ni ẹ jẹ́ bá mi ṣe ètò. Àwọn ọmọ yóò ní nìkan ṣayé ṣẹ̀ṣẹ̀ wá láwọn ṣùkú yẹn tiẹ̀. Mo ní wọn lóríṣiríṣi lóríṣiríṣi ni mo ní àwọn ṣùkú. Yàtọ̀ sáwọn something like this, mo tún wá láwọn oríṣiríṣi wig lóríṣiríṣi wà, àwọn braid wà lọ́lọ́kan òjọ̀kan. Ẹ àwọn wig, simple simple wig, ẹ wọlé báyìí sí, wọ́n máa wò bẹ́ẹ̀ ṣe irun yìí rè. Àfẹnitẹ́ bá sọ fún pé wig ni mo máa gbé sórí mà ní. Gbogbo ẹ̀yin big mummy mi dà? Ẹ ẹ̀yin ni àwọn kan báyìí ló máa ṣe kí ni, ló máa wà easy fún láti dé. Ṣe ti rí báyìí? Gbogbo ẹ̀yin big mummy, ẹ wo, tẹ́ bá tún wá láìkélé, mo láwọn wig lóríṣiríṣi wig wa. Bákan náà, àwọn cap tẹ́lẹ̀ lò lọ sẹ́ni wear, àwọn fancy cap tó dáa tó wà pàgìtì, gbogbo ẹ̀ ló wà ní Lady K African Store. Ẹ pè mí, màá bá yín send ẹni tí tẹ́ bá fẹ́. Àjọṣe video call, máa display wọn fún yín, ẹ rí. Ẹ̀yin tẹ́ bá wò mí láti orí kí ló ti ń pè, tẹ́ bá wò mí láti inú tẹlifíṣọ̀n, ẹ jọ, ẹ lè lọ search fún mi lórí YouTube lórí fóònù yìí náà, kẹ́ bá mi share fún àwọn èèyàn. Ẹ̀yin tẹ́ bá wò mí láti orí fóònù, ẹ jọ, torí ọlá ẹ̀ nínú ìkọ̀ṣáyé yín, ẹ Ọlọ́run á bá mi ràn ẹ̀yin náà lọ́wọ́ bẹ ṣe ràn mí lọ́wọ́. Ẹ bá mi share sí WhatsApp group káàkiri, ẹ bá mi gbé lọ kó lọ bìbàbìbà, ẹ bá mi jù fáwọn èèyàn, ẹ bá mi hashtag àwọn èèyàn. Ojú òní tí ì lágbára Ọlọ́run, àwọn ọmọ yóò ní kọsẹ̀ aṣẹ́ni lórí òníṣẹ́ àwọn ọmọ tuntun náà lórí. Wig pọ̀, ó yapa. Yàtọ̀ sí wig, ẹ tún wá wo jewelries náà. Ẹ̀yin mummy mi, ẹ ṣàánú ajé, ẹ ṣàánú ajé. Jewelries ló lọ bìbà yìí. Kódà mi ò tó jewelries tí mo ní sọ yìí, mi ò hang wọn, display ni wọn tán, because mi ò níbi tí mo fẹ́ tó sí. Kì í ṣe pé kò sí space o, but nǹkan tí mo máa tó sí ni mi ò tí ì get. So I have a lot of jewelries. Tó bá jẹ́ ordinary earring, ó wà. Tó bá jẹ́ earring àti chain, ó wà. Tó bá jẹ́ four in one, tó máa ní pendant, tó máa ní bangles, tó máa ní ring, gbogbo ẹ̀ mo ní lóríṣiríṣi. Tẹ́ bá fẹ́ àwọn tiny chain tẹ́ lè fi lo English and native, ó wà. Àwọn jewelries kan wà kò ṣe fi lo English, which is àwọn tó máa ń bold lọ́rùn yẹn, but àwọn tiny one tó ṣe fi lo English, tó ṣe fi lo native, ó wà ní Lady K African Store. Ẹ wá bá mi ra ohun tí mo ta, ojú òní tì í. Ẹ̀yin tẹ́ wá fẹ́ ra àwọn spiritual products lóríṣiríṣi, mo ní Bible, mo ní ìwé orí Celestial, mo ní àwọn lọ́fíńdà lóríṣiríṣi tí mi ò lè kà tán. Mi ò lè fi ẹnu mi kà tán báyìí pé iye lọ́fíńdà báyìí ni mo ní nínú store yìí. Mi ò lè kà tán lóríṣiríṣi lọ́fíńdà. Bákan náà ni mo dẹ̀ ní, kódà ọjà lọ́fíńdà tó ń bọ̀ lọ́nà gan, ó máa tún tó dé. Àwọn lọ́fíńdà tó máa tó dé, because mi ò ní chairman ńlá mọ́. Yà chairman ńlá ti tán, so chairman máa dé padà. Ọjà tí wàá ṣe kékeré ẹ̀ ń sìn, so chairman máa dé ń sìn. Gbogbo àwọn yẹn ti wà lọ́nà. Àwọn another type of perf, gbogbo ẹ̀ ló ti wà lọ́nà. Mi ò jẹ́ kí perf tán kí n tó ra ìmí, but unfortunately chairman kan ṣoṣo tó wà ní store ìsìn, iṣẹ́ ti wà nú ẹ̀. Chairman tó níṣẹ́ ni òun ni, òun ni chairman yìí. Iṣẹ́ ti wà nínú perf tẹ̀ wò lọ́wọ́ mi, iṣẹ́ ti wà nú ẹ̀. Tó bá pọ̀ dọ́dọ̀ yìí bó ṣe wà yìí, mi ìfẹ́ kó dànù ni mo ṣe fi nylon sí. Tó bá dọ́dọ̀ yìí bó ṣe wà, ẹ kàn ra wá currency tó bá ná ní ibi tẹ wà, ẹ bá mi jù sínú ẹ̀. Tẹ bá ti jí láàárọ̀, tẹ ti jáde lọ bí iṣẹ́ òòjọ́ yín, ẹ bù sọ́wọ́, ẹ ṣàdúrà ohun tẹ bá fẹ́, ẹ fi pa ojú yín báyìí, ẹ máa lọ bí iṣẹ́ títí yín, kẹ wá rí títóbi ìyanu ìbùkún Ọlọ́run. Òun ni, that is the only chairman perf tó kù ní store ìbáyìí. Òun ni. Ẹ̀yin tẹ bá need ẹ̀, is available for now kó tó gbé, because mi ò kí ń tètè ṣiṣẹ́ sí kíní. Iṣẹ́ mi ò ṣiṣẹ́ pàjáwìrì, ó máa tó bí some days kí tó parí ẹ̀, ká tó ṣèṣe òun ti ṣe gbogbo ẹ̀. So òun ló fà tójú mi fi máa ń wú bọ̀kìtì bọ̀kìtì bọ̀kìtì, máa ń ṣàìsàn gan, iṣẹ́ òru gan all the time ni. So bó ṣe jẹ́ nìyẹn. So ẹ̀yin tẹ́ bá nídìí wọn, ẹ kàn sí mi, ẹ máa bọ̀ wá. Ẹ̀yin tẹ́ bá lè wá, ẹ pè mí lórí aago. Milo ó wà ń bíbà. Ẹ̀yin tẹ́ bá nídìí Maggi hunger, ó wà ní Lady K Store. Maggi Nut chicken ó wà ní, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọ̀pọ̀ ọ̀pọ̀ ọ̀pọ̀, mi ò lè kà tán. Títí dórí tapioca, ó wà ní Lady K African Store. Ògì 3 in 1 ó wà bí, custard ó wà bí, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ ṣé gan, mo dúpẹ́. Ẹ má gbàgbé láti bá mi subscribe sí YouTube channel mi. Ẹ subscribe sí bọ́dẹ̀ jẹ́ Facebook náà lẹ́ bá ti wò mí, ẹ bá wa like, kẹ́ comment, kẹ́ bá wa share. Ẹ ṣeun gan, ire o.